Ṣé bó ti ka script?
Yes.
Òkèlè méjì ni wàá gbé and then you will make it real. Wàá kú, wàá pa ẹ́, and then yín náà ẹ̀yin lẹ́pà o.
No problem.
Mo understand.
Exactly.
Àwọn ló fi poison sínú.
Sínú jẹ fún ẹ, òkèlè méjì dẹ̀ ni wàá gbé tí wàá kàn gbókèlè méjì yẹn, wàá dẹ̀ kú. So bó ṣe wà nínú script yẹn.
No problem.
Thank you. Mo sanwó fún yín, ẹ jọ̀ọ́, ẹ má bàa ṣe.
No, ẹ má worry, director. We are going to make it perfect.
Thank you so much. Ẹhẹ́n, ẹ jọ̀ọ́, props.
Yeah.
Ẹ wá bá mi fún wọn ní oúnjẹ. Thank you. Ẹ ṣé. Ẹ ṣé. Good, good, very good.
Yeah.
So òkèlè méjì yẹn and then kí ló ṣe tó ń la wọn, Saheed?
Director.
Ah, ní sùúrù náà.
Ẹ má bínú, director.
Oúnjẹ oní poison, àánú ẹ̀ ṣe mí, mo fẹ́ kú fọ́ rí. Ẹhẹ́n, ẹ jọ̀ọ́. And then silence everywhere, make it real, please. Thank you. Silence everywhere, please, and action. Cut! Ah, Saheed, ṣó o ka script yìí rárá ni?
Director, mo kà á.
Mo ní wàá gbó, tó fẹ́ máa mu omi sí poison ni? Mo ní òkèlè méjì ni wàá gbé, wàá dẹ̀ ju omi sílẹ̀, kí ló ń ṣe ẹ́?
Director, ṣe rí omi yìí?
Ẹ.
Tí bá fẹ́ jẹun, mo like máa mu omi, so ọ̀nà fún mi máa wà true.
Kò mu omi sí poison. Saheed, kí ló ń ṣe ẹ́? Abẹ́ ìgbà mi lọ́wọ́ Saheed.
Director, ẹ dẹ̀ bí pé máa yẹn ló ka script.
Kò yé mi mọ́. Saheed, calm down, gbé mi yẹn sílẹ̀. Ah, má máa ṣe báyẹn. Ṣé ò jẹun wá láti lé ni? Calm down. Tó bá ba iṣẹ́ ìjẹ́ á dùn mí o.
No, don't worry, no problem.
Thank you. Just òkèlè méjì kò dẹ̀ kú. Thank you. Silence everywhere, please. Camera rolling and action. Cut! Saheed, kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ ń bu òkèlè bíi size orí mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ti gbé oúnjẹ mú wá ni? Saheed, ó dẹ̀ ń gbókèlè yẹn, ó dẹ̀ ń gbé, kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú, ṣé ẹ dẹ̀ bí pé máa yìí ó wà normal?
Kò yé mi mọ́ o. Saheed, ṣó ti mú gbó ni Saheed?
Ẹ waste time now.
Ẹ gbà mí.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ṣó ti mú gbó ni Saheed? Mo lókèlè méjì, wà dẹ̀ kú.
Ní normal.
Kò dẹ̀ ń gbókèlè bíi size orí mi. Normal òkèlè, wàá gbé òkèlè normal bí ènìyàn.
Ṣé mo kò tó ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́.
Ẹni pé oúnjẹ ilé ò ti dé half.
Ẹ̀hẹ́.
Tá bá dẹ̀ máa make it ní, a máa ní láti get mi. So that's why.
Saheed yẹn ò ń ṣe problem, but má máa jẹun bí ẹni táyé ń ṣe. Ó ń jẹun bí Rottweiler, ló ń jẹun bí dog. Poison ló ń jẹ, kí ló ń ṣe ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbóúnjẹ.
Jesus!
Saheed.
Mo ti fẹ́ tán o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi. Saheed, mi láìka àwọn nǹkan tó ń ṣe o. Tó ti mú bó ni.
Director, sorry director, ẹ má bínú sir. But ibo lẹ ti rí máa yìí? Máa yìí ó ń waste time na, ẹ dẹ̀ ń jẹun.
Mo sanwó fún ẹ, wo bó ṣe ń jẹ oúnjẹ mi. Oúnjẹ táwọn káàsì máa jẹ wá ń ta o. Mo ń dúró de kẹ́ parí sí wo bó ṣe ń jẹun bí ajá. Saheed, mo sanwó fún ẹ o. Wo oúnjẹ náà gbédè yìí.
Èmi tún lélẹ̀.
Saheed, wo ó dà pé bí oúnjẹ náà ti fẹ́ mú mi lórí set tó bá jẹ oúnjẹ ẹ̀ ní à.
I will make it work.
Thank you.
Yes, sir.
Mo sanwó fún ẹ, compose ká shoot tá a máa shoot in time. Ah, Saheed, mi like ẹ o.
Director lè máa bẹ̀ ẹ má bẹ̀ mí. Ìgbà tí yóò ní business àwọn oníkẹ́ bẹ̀.
O gbowó sẹ́nà ò jẹ́ wá láti ilé, o ti ń gbàwẹ̀ láti jọ mẹ́ta torí sí yìí. Kí ló ṣẹlẹ̀? O ká script pé fẹ́ jẹun, o rẹ̀ ń jẹun bí kíní bíbá ẹ̀.
Director, ẹ má bínú, ẹ má bínú.
Ah,
But professional ní tẹ́lẹ̀ náà, ṣé tí mo gbọ́ lu?
Òkèlè méjì.
Kò yé mi.
Director, má bínú.
Òkèlè méjì.
Silence everywhere, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe tá a máa ṣe in time, ọjọ́ ń lọ. Ká make use of the weather.
Okay, sir.
O dẹ̀ ń jẹun bí Rottweiler. Ẹ monkey.
Sorry, sir. Sorry.
Òkèlè méjì náà ní kẹ́ gbé o.
Ẹ̀hẹ́n now, silence everywhere, please, ẹ jọ̀ọ́. And camera rolling, òkèlè méjì ni wàá gbé and then we die. Thank you.
Òkèlè méjì.
And then
I die. Straight.
Now, ẹ̀ka script now.
O ṣe. Thank you, ẹ ṣé, ẹ ṣé. Silence everywhere, please.
Tí bá ti jẹ òkèlè méjì báyìí, màá dẹ̀ kú.
Thank you. Silence.
Ẹ má bínú. Ṣé mo túbọ̀ kú ni?
O gbọ́dọ̀ kú pẹ̀lú òkèlè méjì.
Wọ́n lè máa ṣe ẹ̀ka script.
Thank you. Òkèlè méjì yẹn gan ló pa ẹ́.
Ẹ nà án.
O pa ẹ́ for real.
Okay.
You make it real. O kú.
Okay, sir.
Thank you.
Let's make it real.
No problem, director.
Camera rolling.
Má bẹ̀ mí.
Silence everywhere, please.
Okay, sir.
Silence everywhere, please. Camera rolling and action. Cut. Saheed.
Jesus! Jesus!
Tí mo sọ fún ẹ, o bó ṣe ń jẹ oúnjẹ mi. Ọ̀gá ni bọ̀bọ̀ yìí. In fact, máa gbowó ṣẹ́ lọ́wọ́ ẹ̀, máa tún gbowó oúnjẹ tó jẹ.
Mo dá kí n kí lè.
Ṣé o jẹun lẹ́wọ̀n yìí? Ó ti mú gbowó bó ṣe ṣe.
Jesus!
Ó ti mú gbowó, ó lè tún jẹ oúnjẹ yẹn lọ náà, ẹ gbà mí.
Ibo lẹ ti rí màá náà?
Saheed.
Hello.
Ibi set náà fẹ́ ibi set mú mi ṣá. Saheed.
Hello. Mo dára.
Ojú Saheed ti pọ́n o.
But director, máa yóò wà normal o.
Ṣé economy ti affect èèyàn tó báyìí tó fi ṣe?
Understand? Lórí set.
Àdègbà à ń yaṣẹ́ lọ́wọ́.
Àwọn tá a gbé wọn kò bí ó dà kó ti mẹ́tọ́ ti mẹ́tọ́ ẹ bá mi pa àwọn tá a gbé kó lórí
This is unbelievable.
Saheed.
Ó ti gbé kú.
Director, bàbá ẹ̀ máa kú.
Jesus!
Possible kan please.
Jesus!
Ṣẹlẹ̀ fún bọ̀bọ̀ yìí.
Jesus!
Ẹ wọ ẹja cut, ẹja cut, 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 cut.
Ó ti mú gbó, ó ti mú gbó, ó ti mú gbó.
Director, ṣé ká cut?
Ẹ cut, ẹ cut, ó ti mú gbó, ó ti mú ẹ fi sílẹ̀, ojú ẹ ti pọ́n.
Jesus!
Àwọn tó máa gbé wá, ẹ bá mi pa àwọn tó máa gbé kó lórí set. Ó máa.
Jesus!